Pọ́nkànlé lórí ibùsùn bó bá dalẹ̀. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Lábẹ́ bó tilẹ̀ wù kó mọ̀. Ẹ dákun, ẹ ṣe kẹ́ ọkọ. Ẹ dákun, ẹ ṣe kẹ́ ọkọ o. Torí ọkọ wọn lóde o. Ọkọ wọn lóde o. Àwọn tó wọ́kọ̀ wọ́n pọ̀ níta òye. Àwọn afọbẹ̀ gbọ́kọ́. Àwọn afìbàdí gbọ́kọ́. Grab your copy o. Ẹ̀yin apọ́nkọ̀lé, ẹ kú oríire. Ẹ̀yin agbọ́kọ̀ gẹ̀gẹ̀, ẹ kú oríire.
Irú ìyàwó lélẹ́yìn sùn dà yìí. Ayọ̀ká, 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 délé òde, oorun ìyàwó ló ń sùn láago 1 ọ̀sán? Èmi fẹ́ ránṣẹ́ mi wájú ọ láago 1 ọ̀sán ló ń sunrun dèdèrè báyìí.
Màmá àgbà, mo lálàá ni.
Alákẹ́.
Wípé wọ́n gbókù ọmọ ìyá olóbì wálé látẹ̀kọ́.
Yé, mo dáràn. Má dánwò, má jẹ́ ní kankan gbọ́ lẹ́yìn ìtọ́ sọ yìí o. Ọmọ tó lu Èkó tó ti dè yẹn gidi. Ọlọ́run má jẹ́ àsunkún ọmọ. Ọ gbọ́dọ̀ sọ́ọ̀ta o. Tó o bá sọ́ọ̀ta tí wọ́n bá gbé tó rí bẹ́ẹ̀. Ah! Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ìwọ ọmọ ẹlẹ́nu rẹ́ṣà, ìwọ ọmọ yìí. Ah! Ǹdẹ́ kọ́ wá bá kọ́ lọ gbé kíní kọ́ wá lọ bá ń lọ tata gbé kalẹ̀. Ọ̀làlà. Ah, ah. Alálàdé. Gbogbo ẹ dákun, sọ́ràn kọ́ yìí o. Sọ́ràn kọ́ yìí o. Aláàbú, aláàbú. Ọ̀làlà pé èèyàn ra mọ́tò. Okun. Ọlọ́mọ mọ̀jà rí kú ọmọ o, ṣàánú wa o.
Babe, babe, mo check dining sìn, mi ò kò sóúnjẹ ń bẹ̀ náà. Mo ti ẹ̀ ń gbogbo bóyá wà á ti dáná ká jẹun.
Bó ṣe wá bójú jẹ́ bí ọmọ kékeré tó ń gba bisikíìtì lọ́wọ́ ẹ̀. Ah, torí oúnjẹ ló ṣe. Ó rí pójú ẹjọ́ pé ó fẹ́ máa ké ni. Stop it now, baby. See, I am tired. Wo, mi mọ nǹkan tó máa jẹ o. Bóyá ká dọ́gbọ́n sí i. Ebi ń pa èmi náà, mo kàn mọ́mọ́ ń tẹ fóònù.
You're tired?
Yeah.
What did you do?
Ah.
You've done nothing láti àárọ̀.
What do you mean nothing? Kí n tó clean ilé, kí n tó ṣe gbogbo ẹ̀. You know this house is quite big.
Àjọ clean ilé ni náà, ṣe bá àjọ gbá pálọ̀ yìí ni.
Ah, ṣé pálọ̀ nìkan ni inú ilé ni? The other rooms, everything. See, I am really tired. Reason nìyẹn, bóyá ká order oúnjẹ, then it's going to save us time. Yeah. In 15, 20 minutes, nsìn wọn á gbé dé.
Babe, I'm not living in this house as a bachelor. This is a matrimonial home. Ibi tí ọkọ àti ìyàwó ń gbé. So, ká máa order oúnjẹ. How does that even sound to you?
Ah, ah, ṣé wọ́n forbid àwọn tó wà married pé kán order oúnjẹ ni? No, there's no big deal. Sori, stress yẹn ti máa ń pọ̀ jù fún mi.
Babe, ó máa ń tì mí lójú tí mo bá wọ suit tí mo yà ní bùkà tó dẹ̀ rí ring lọ́wọ́ mi tó ní pé I'm a married man. Ojú irresponsible wife náà máa fi wé wá ní èyà tó mi tí mò ń kó ilá mẹ́ẹ̀ẹ́nú bẹni tí ó jẹun rí.
No, it's okay.
It's not okay.
Èmi ò kí ẹ, wọ́n máa rò pé ìyàwó ẹ wà abroad ni. Kí ló kàn mí pẹ̀lú yẹn?
Nàìjíríà níyàwó mi ń gbé, kò tí ì lọ London gan rí.
Ó kàn mí, my peace of mind is what matters. 100% peace of mind. I don't care what anybody feels or thinks about me.
At the detriment of my own happiness.
Happiness ẹni kò jẹun kínú ẹ ṣàtìkún. Baby, don't drag this, please. Let's just order for food and you'll be fine. Jọ̀ọ́.
Ẹnu àwa méjì ló pọ̀ jù fún ẹ láti sè.
Baby, wo má ti ń take ẹ, ìwọ marriage ò le tó bẹ́ẹ̀ yẹn mọ́. Ó ti ń fẹ́ máa sọ di indigenous kínní, gbogbo nǹkan kan ní gbogbo kínní.
How does it even, báwo ni ó ṣe dùn lẹ́nu ẹ láti sọ pé ká order oúnjẹ?
Okay, ọmọ nǹkan. Let's just settle this once and for all. As it is, a máa gbọ́mọ ọ̀dọ̀ ni. We get a domestic staff. She helps in the cleaning and other things, then I focus on the cooking. Ó mọ̀ pé téèyàn bá fẹ́ dáná, ó involve oríṣiríṣi process. Kán tó gé ẹ̀fọ́, ká tó já ata, gbogbo àwọn nǹkan yẹn tọ́mọ̀dọ́ bá ti ṣe, then I just mix them up and I cook.
Oh God, here you go again. See, babe, ó mọ̀ pé mi ò like ká máa gbọ́mọ ọ̀dọ̀. Kí là ń fọmọ ọ̀dọ̀ ṣe? Ìgbà wo la máa rí tá a máa gbọ́mọ ọ̀dọ̀? Tí wọ́n máa ranjú mọ́ nǹkan tá à ń ṣe. We have washing machine tó ń fọ aṣọ fún wa. Ká kàn kó síta, ó tán. Then it's just for you to cook.
Ok, òun lọ bí iṣẹ́. Òun close by 2. Èmi ń close ní 9 alẹ́. Kò dẹ̀ sígbà tí ó jẹ́ weekend like today tí mi ò kí ń help ẹ ṣiṣẹ́ lé. Bó bá ṣe ń clean toilet ni mò ń clean room, tó bá ṣe ń ṣe lé ni mò ń ṣe tán. Tí washing machine bá fọ aṣọ tán, tó ti spin ẹ̀, tó ti wà, tó ti almost dry, kó kàn lọ sun dry ẹ̀, ó di problem. Ó tún ní pé ó lè ṣe yẹn, mo ní láti lọ ra dryer fàṣọ. So exactly kí ló ń ṣe gangan ju pé kó lọ aṣọ tiẹ̀? Ìgbà mi dẹ̀ máa ń káwọn aṣọ yẹn lọ sí fún dry cleaner kọ́kọ́ bá wa lọ aṣọ kọ́kọ́ wálé.
Ó ti ń sìn règùn, ọkọ àtìyàwó ni wà náà. Why tó ń sìn règùn? Anyway, lasting solution ni ká get house help. Èmi ti sọ, tó bá dẹ̀ mọ̀ pé ò fẹ́ ká get house help àbí nǹkan kan, kò séèyàn kan nínú àwọn ẹbí yín pé á tí ò lóbì, tí ò lẹ́bí, tí ò lára tẹ́lẹ̀ fi sọ̀kò sọ́dọ̀ wa kó máa gbọ́dọ̀ wa.
A ní ọmọ aláìníyá àbọ̀ ọmọ aláìní bàbá àdé ní àwọn tí à ń jẹ lọ́dọ̀ tiwa.
Bó ṣe ṣe ṣé mi ìmọ̀ family background yẹn ni má yẹ ká lọ sí gbogbo yẹn. Anyway, ọmọ ọ̀dọ̀ ló lè solve issue yìí.
Kó wá jẹ́ third party fún wa.
Ok, ṣé kí n bẹ́ẹ̀ ṣe noodles?
Òun la jẹ láàárọ̀.
Kò má tà ó dẹ̀ ń ṣe òun lajẹ́ láàárọ̀, máa kàn bẹ́ẹ̀ wá nǹkan kan máa fi sí, mo lè fi sí food àbí kí ló ń pè sí, kí n fẹ́ já sí, kí n fata sí, màá tún spice ẹ̀ up, ó máa tún yàtọ̀. It's gonna give you another taste. Ah, gbogbo matrimonial matrimonial ó ti ń sú mi o. Ah, wá, ó ti ń sú mi, mo ní ká gbọmọ ọ̀dọ̀ òdẹ̀ dúró pa, òdẹ̀ dúró pa. Ah, wọ́n fi ṣe kọ́yàn gan-an, ṣé kò yẹ kẹ́niyẹn tẹ̀ ti adjust mi?
Ẹ kí n tún jẹ lálẹ́ yìí.
Wọ́n
Lábẹ́ bó tilẹ̀ wù kó mọ́. Ẹ dákun ẹ ṣe kẹ́ ọkọ. Ẹ dákun ẹ ṣe kẹ́ ọkọ.
But bọ̀bọ̀, kí ló ń ṣẹlẹ̀? Kó o mu, o ò mu, kó o jẹ, o jẹ. What's the problem?
Bóyá kò tún béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa, because èmi ò mọ nǹkan, mi mọ bọ́yìn ti fẹ́ béèrè mọ́. Mo ti béèrè lọ́wọ́ ẹ̀, kò rí nǹkan sọ fẹ́mi. Bí a tí wọ́n bá tún béèrè lọ́wọ́ ẹ̀ gẹ́, á rí nǹkan sọ fún wọn, because kò yé mi mọ́. Kó tó bá ṣe é ní kó sọ náà.
Ọ̀rẹ́, sórí kò sí ẹ̀dá tó wà láyé yìí tí ò ní nǹkan tó ń rò. Everybody ń gbé kúrò lọ́kàn ni o. Tó bá lọ ro nǹkan jù, ó lè damage so many things nínú ara ẹ o. O ti gbọ́, at least tó bá lè sọ nǹkan tó ń ṣe fún anybody, ó yẹ kó lè sọ fáwa náà.
Ọ̀rọ̀ ìyàwó mi ni. She has changed. Kí n tún fẹ́ ìyàwó mi, she was this calm, beautiful, well-behaved lady. Ó kí ni mo fẹ́ sílé fún? Bí mo ṣe fẹ́ sílé báyìí, ìyàwó mi opposite ìwà tó ń wò kí n tó fẹ́ sílé ló bẹ̀rẹ̀ sí ń wò. Tí n bá ní mò ń lọ wájú, á lóun fẹ́ padà sẹ́yìn. Má ṣe báyìí, ìyẹn gangan ló fẹ́ ṣe. Tí n bá ní ọ̀tún ní kárìn sí, á ló sì gangan ló ń fẹ́ lọ. Ó kí ni mo fẹ́ ṣe àwọn nǹkan tó ń ṣe? Á tún ní pé mi ò ń ṣọkùnrin. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe láti fi please Ajíbìkẹ́.
Bí oyè.
I'm just tired.
Dúró dúró. So, omi pé torí pé ìyàwó ẹ ń ṣe bálabàla, torí ẹ ló ṣe wá dájókòó síbẹ̀ tèmi wá ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣe ẹ́, kí ló ṣe ẹ́, tí mo ti rò pé bí àkọ́kọ́ ló ṣe ẹ́, nǹkan tó serious kan ló ṣe ẹ́. Jọ, kí ni problem ẹ̀ náà? N ò rẹ́ mi ni. Wòmí náà, orí mi kí n marry ni. Èmi ò like kóbìnrin máa choke mi, mi like ẹ̀ rárá. Mo like freedom, I love my freedom. So kí ni problem ẹ̀ náà? Ah, torí kóbìnrin kan tó bọ́bọ́ wá wèmí náà, èmi ò like ẹ̀. Ẹ̀yin lẹ ráyè tẹ lọ ń kóra yín sí bondage, you marry me, I marry you. Èmi ò ráyè gbọ́ nǹkan bẹ́ẹ̀.
Wo bí má dá lóhùn o. Aláìní kan ṣe lòun o. Sórí marriage kò ń ṣe a year or 2 years, 5 years, 10 years relationship. For better, for worse ni. And we all know pé obìnrin oríṣiríṣi ìwà náà ní lọ́wọ́. Nǹkan tó ń ṣe yẹn, fi ara ẹ̀ balẹ̀, jẹ́ kó tẹ́ra ẹ̀ lọ́rùn. Ọ̀kan tí mo kàn ló mú lè sọ fún ẹ ni pé kò kàn ra wá ọmọ kékeré kan, kò kàn máa bá tẹ̀lé, kó tó máa wọlé, kẹjọ máa jáde. By the time tó bá ti gbé kinní yẹn fún ẹ ní gbígbóná lé, tó bá máa fi dọ́dọ̀ yẹn, ìyẹn máa calm. Ó máa wà pẹ̀lú ẹ̀ after working hours. Tó bá ti ń délé, you go to bed and sleep. That is tí o bá change o. Tó bá fẹ́ pa pátápátá, o mọ nǹkan tóbìnrin ò like ni. Obìnrin ò like kan ṣe oúnjẹ sílẹ̀ fún yàn, kéèyàn má jẹ. Tó bá ti ṣe bí ọjọ́ 2 tó jẹ oúnjẹ tó ṣe sílẹ̀, bí àtàárọ̀ ni àti talẹ́, tó bá ti jẹ, she will come back to her senses. Á ti mọ̀ pé definitely òun ti ṣe nǹkan tí yóò dá nìyẹn.
Ọ̀rẹ́ mi ò lè yan àlè, gbàgbé yẹn.
Ó lè yan àlè. Bọ̀bọ̀ tó bá lè yan àlè, àlè á yàn ẹ́ o. I think that's the best option.
Ó dẹ̀ fi sílẹ̀ náà wá. Èèyàn lóun ò lè yàn lè. Ṣé dandan ni fílẹ̀? Ọ̀rẹ́ mi, ó lè yàn lè. Á ní ò ṣe mí. Ó dẹ̀ fẹ́ kẹ́mi ẹ̀gún àbí? Ọ̀rẹ́ mi, Lọ yàn lè kẹ́mi ẹ lè gùn.
Yeah, òótọ́ ló ń sọ pé ẹni táwọn fẹ́ bá sọ̀rọ̀ jàre bí a ká mọ next thing torí ẹ̀ la ṣe wà níbà.
Nínú àlẹ́ ti gbàgbé.
Hey, Joseph, Joseph, Joseph Alálàdé, Joseph Alálàdé, ọ̀yà Joseph Alálàdé tiẹ̀ ta tán. Tọ́jà pé tó o bá ti lálàbù báyìí yóò sẹ́ni tó o bá délé àwọn ọmọ ìyá yìí bẹ́ẹ̀rẹ̀ ò ti kún bẹ́ẹ̀rẹ̀. Ọmọ tó o lókú ó ti kú lóòótọ́ o, wọ́n ti rùkú ẹ̀fà ebe èyí ti rí ebi wà lólókú èyí ti rí mọ́kàn lé rí ebi wà lólókú àkúmọ̀ tó ṣe tó fi ń pamọ́ torí ẹni tó bá ní òkú yóò kú ó lálẹ́ ni ó lówó rí àfi lágbájá kú mọ́tò pa lágbájá wò mí o. Tó bá jẹ́ pé òrè sọ síta ni wọ́n bá gbé òkú ọmọ wa ká ọmọ lé ni ó tẹ̀mí tọ́sán ló kọ tọ́sán ló kọ bú ṣùgbọ́n látòní lọ mo bẹ̀ ọ́ ló kọ Ọlọ́run àlàtọ́ ọba lájọ́ ọmọ gbénú ẹ̀kọ́ ràánú ẹ̀ má sọ fẹ́mi mọ́ torí o ti ń fẹ́mi gan láǹpa tẹ́ǹsán o ti fẹ́ gbẹ̀mí mi n ò sì lè jẹ́ ọ̀pá mi. Kò sálẹ̀ tọ́ láti ètẹ́ òkú gbẹ àfìgbà tó máa ń kú ọmọ dáadáa tí ìyá jíṣẹ́ jíyà lé lórí tó sì lo èkó tọ́lọ́run sì pé kọ́wọ́ rẹ̀ òwúwo táwa wàá bá bọ́ ṣe jẹ́ tí ẹ pa fanáfaṣu.
Bíoyè,
Màmí.
tí n bá gbọ́ ẹ yé dáadáa, nǹkan tó ń bá mi sọ lórí fóònù, ó ní wípé ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yìí ti ń sú ẹ pé ó ń fún ẹ ní tough time bákan.
Kò ń ṣe pé ó fẹ́ máa fún mi tough time, ń fún mi tough time gidi ni. Àfi bẹ́ẹ̀ ni pé Ajibike ń pretend nígbà tá a fi ń court ni. Because right now she has totally changed. Mami, mi ò lè sọ̀rọ̀ níwájú Ajibike kó máa fèsì, tí n bá sọ ẹyọkan máa sọ mẹ́wàá.
What?
Kò dẹ̀ kí n tijú láàrin àwọn ọ̀rẹ́ mi, ó máa sọ̀rọ̀ sí mi anyhow. In fact, àfi bẹ́ẹ̀ ni pé èmi làbúrò Ajibike ni. And the worst part of it ni wípé Ajibike kò ń take permission láti ṣe anything. Tó bá sọ̀rọ̀ fún mi, kò ń ṣe pé bóyá ó take permission, ó kàn fẹ́ kí n gbọ́ ni. The next minute ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Really?
And then she spends my money like she's not, bẹ́ẹ̀ ni pé òun ò kí ń ṣiṣẹ́ fún owó tiẹ̀, ó ṣiṣẹ́ fún owó tiẹ̀, kò lè fi kọ́bọ̀ tiẹ̀ bá mi lò. But tí tèmi yẹn, ó máa ránjú mọ́ kọ̀kọ̀kan ni. Mi ò ní kó má náwó mi, but there's a way she spends the money as if bẹ́ẹ̀ ni pé àpà, bẹ́ẹ̀ ni pé wọ́n fowó tọ̀, bó ṣe máa ń náwó nìyẹn. Ẹ wò tí dẹ̀ mò ń wò ó, ṣé àpẹ́ máa ń sọ bàbá ẹ̀ ò nà mí rí, bàbá ẹ̀ ò ṣe kinní, nǹkan tẹ́mi ń wò nìyẹn o, torí mi ò fẹ́ mẹ́rin tí mo fẹ́ fi jọ tí màá máa ná obìnrin.
Ó tó bẹ́ẹ̀.
But she's pushing me to the wall o.
No, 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 no. Jọ, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Ṣé o rí, Ọlọ́run kúkú ní jẹ́ ká ṣìgbé àdẹ̀ ní ṣìyàn.
Àmín.
Sórí sùúrù tó rọra ń bá mi ní pẹ̀lú ẹ̀yìn. Ó ní kó máa ní o. Má ever ever raise hands ẹ lé lórí. Torí ńgbà tó bá máa délẹ̀ ńsìn tí tó ṣe náà máa rí mú o. Ṣùgbọ́n ṣáà nǹkan kan lèmi ń wò ó. Ó lè jẹ́ pé torí pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí ni. Àmọ́ pé tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọkọ ńgbà míì, tó bá gbé fóònù lásán, ta ló bá sọ̀rọ̀? Tó bá jáde báyìí, bó ló lọ? Tó bá sọ̀rọ̀ sáwọn èèyàn, àwọn ọ̀rẹ́ ti ń pẹ́, ó ti fẹ́ fẹ́ ní bọ́gà. Ó believe kò ṣì wà lára ẹ̀.
Mami, kò ń ṣe p'Ájíbíkẹ́ ń jowú. She behaves as if she has mental problem.
No, Ọlọ́run ò ní jẹ́ ká rógun rú ẹ̀. Kí ló ń fẹnu pè yí gan?
Mami, mo mọ nǹkan tí mò ń sọ. A lè máa ṣeré ǹsìn kí n máa bá massage ẹsẹ̀. The next minute, Ajíbíkẹ́ á kàn change ẹ̀ mọ́ mi lọ́wọ́ ni. A ní ẹ, èmi ò tẹ̀sẹ̀ wọn dáadáa. Ẹ mọ àwọn nǹkan tó máa ń fa ìjà láàrin wa, they are so kiddish. Kò yẹ kó fàjà láàrin wa.
Wọ́n ní sùúrù. Torí pé kò ìbímọ ni. Tó bá fi máa bí ọmọ kan sí méjì nsìn, àárẹ̀ àárọ̀. Ìwọ fúnra ẹ ló tún máa sọ pé àbí kì í ṣe Jíbìkẹ́ yìí ni. Bó ṣe máa máa ṣe náà nìyẹn. Lójú ẹ̀ báyìí, ó ń náwó ọkọ ẹ̀ fi í lẹ̀. Ọlọ́run tó ń fún ẹ, tó fi ń rí iná, á túbọ̀ máa pèsè fún ẹ ọkọ mi. Sùúrù la fi ń ṣọkọ obìnrin jọ.
Ok, ṣe tó fẹ́ gbọ́ o, ṣé wọn pé gbogbo èlùbọ́ tẹ́ bá wa kó wá àti iṣu kankan, gbogbo ẹ ti fẹ́ bàjẹ́ tán sílẹ̀.
Ṣé kò rò màlà ni?
Noodles ni mo máa ń jẹ.
Ẹ́?
Noodles ló máa ń sè fún mi.
Hello. Ṣé bó mọ náà dánú lé ń bíbá ẹ̀kọ́ tó di pé má rí kẹ́ tó lọ sí àyè ara yín? No. Ó mọ tó máa ṣẹlẹ̀. Sùúrù ni o. Tí ò bá sí oúnjẹ fún ẹ, bọ́ sínú kitchen yẹn kó o sí oúnjẹ yín méjèèjì. Ìtìjú ń gbà mí gan-an máa jẹ́ kó rọ̀.
Èmi tó pé mò ń close by 8, 9 p.m. Màá tún wá délé lọ máa dáná. Mommy, the stress will be too much for me now.
Wo bí o gbọ́ tèmi o. Farabalẹ̀ kó o gbọ́ mi yé o. Sórí gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe yìí ẹ̀ fúngbà díẹ̀ ni. Sórí by the time tó bá máa bí ọmọ kan sí méjì, ààrẹ àárọ̀. Ah, I'm talking from experience. O tí mọ kankan. Mo wish kó o rí mi nígbà tí mo ṣẹ̀ fẹ́ bàbá ẹ̀. Èmi burú ju kí ló dálẹ̀.
Màmí ẹ̀ burú, daddy bá dé báyìí tẹ́ máa gbọ̀n.
Ìyẹn nígbà tó gbọ́njú ló ṣe ń rí yẹn, nígbà tá a ṣẹ̀ṣẹ̀ máa rí tó bá jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n bá ṣe ń bọ̀ sábà, èmi náà ti ṣe kí ni màá tẹ̀lé wọn, màá lọ gọ síbì kan. Tí mo bá rí obìnrin pẹ̀lú ẹ̀, tí máa mú obìnrin yẹn, tí máa wọ mọ́ra, tí máa gbá ní.
Ṣé pé ṣe gbogbo yẹn rí?
Ó rẹjà mí nígbà tó yá ni. Wo sùúrù ló máa ní kí ni. Ṣé ìwọ náà ló wá sọ pé mi ń gbọ̀n pé nígbà tí mo rí bàbá ẹ̀?
Alùlù àgẹ̀rẹ̀ àṣegbèje ìlú gángan.
Ò tí ì rí nǹkan kan. Ó gbà díẹ̀.
Ìyá àgbà, ẹ ṣé, mo dúpẹ́ kú ìtọ́jú mi. Ó wù mí kí n tọ́jú yín, ṣùgbọ́n iná ẹ wá wo bí gbogbo ẹ ṣe rí ni mo ṣe wá pinnu láti wá ṣẹ́ lọ sí Èkó kí n lè rówó tọ́jú yín.
Fẹ́ wá sẹ́rẹ̀ kò ọ wàá fi mí lẹ̀.
Bẹ́ẹ̀ni. Màá máa pè yín, màá dẹ̀ máa fowó ránṣẹ́ sí yín.
Ah, Èkó, gbogbo bí wọ́n ṣe ń dáko Èkó yìí máa bèbí lẹ́rù láyé mi ni. Ìwọ sì ló lè sọ̀rọ̀ ẹnu ẹ tán yìí.
Ìyá àgbà, ẹ má
Wọ́n wá dé olú èdè kòkó wá di pé kìíní.
Mi ní jìnnà sí yín. Kí n lè máa fowó ránṣẹ́ sí yín náà ni.
Mo wà ló jìnnà ni.
Kí n lè rówó tọ́jú yín, mi ò ní jìnnà sí yín.
O lè sọ̀rọ̀ pọ̀, ọmọdé bá pọ̀ jù yọ máa kọ́ ọ lẹ́nu ni. Àwọn bíléèdì ọlọ́dún lòórè bá pàdé. Ìwọ lè yàwó abẹ tó yẹ pé kìíní.
Yes, ma.
Èkó ló ti dé yìí o, kò ṣe jẹ́jẹ́ ni o, kò dẹ̀ ṣiṣẹ́ kárakára, kò ṣiṣẹ́ dáadáa ni, má yọ̀lẹ́ o, má ṣọ̀lẹ o, tó ti gbọ́ mi?
Yes, ma. Yes, ma. Ó ti yé mi.
Èkó ló wà yìí o.
Ẹ ṣé, mo dúpẹ́ ma. Yes, ma.
Ẹ̀hẹ́n.
Ẹ ṣé, mo dúpẹ́ ma.
Kò tọ́pẹ́.
Yes, ma. Ó di dandan fún mi náà láti tẹpá mọ́ṣẹ́.
Exactly.
Ìgbà tó jẹ́ pé nǹkan tó gbé mi wá sí ìlú Èkó náà nìyẹn, lágbára Ọlọ́run mi ò dẹ̀ ní disappoint yín ma.
Ẹ̀hẹ́n, ìyẹn gangan ni kókó, má disappoint mi o, because Èkó, àwọn ọmọ oníṣòṣòṣò oníṣòkòtò péńpé, kó bá lọ jẹ́ kó lọ tàn ẹ́, kó lọ di pé kinní, ìwọ dẹ̀ ló mọ̀ nǹkan tó wá ṣe lẹ́kọ̀ọ́.
Yes, dúpẹ́. Bẹ́ẹ̀ ni ma.
Iṣẹ́ tó bá ti ṣiṣẹ́ dáadáa lẹ́kọ̀ọ́, tó bá ti rí owó, ìwọ náà rérò Èkó, wàá rérè Èkó, wàá kó lọ́lé, wàá lè bẹ̀rẹ̀ nǹkan fúnra rẹ̀.
Àmín. Ẹ ṣeun ma. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn, kó ṣe dáadáa. Ibi tó bá fi iyọ̀ ẹ sí ni kò jẹ́ kó ṣomi sí, ṣó ti gbọ́ mi?
Yes, ma. Ó ti yé mi, ó ti yé mi ma. Ẹ ṣé, mo dúpẹ́ ma.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Yes, ma. Ẹ ṣé ma.
Ṣáà ṣe jẹ́jẹ́, kó ṣe ọmọ dáadáa.
Yes, ma. Yes, ma. Mi ò ní disappoint.
Hello, ma.
Ah, hello Ajíbíkẹ́, aya Ọlá, ṣe dáadáa ni, ṣeṣẹ́ ń lọ? Ah, ó tó bí ijọ́ mẹ́ta kan tí mo ti ń pè ẹ́ o, nọ́mbà ẹ̀ ò lọ, ṣé kò sí? Ah, kò burú, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o, ẹ ní ṣiṣẹ́ ṣe o, ẹ ní ṣiṣẹ́ gbà o. Jọ̀ọ́ torí Ọlọ́run máa ní sùúrù o. Mo lérò pé kò síjà kankan láàárín ìwọ àtọkọ ẹ ṣá.
Rárá mà, kò sí wàhálà kankan mà.
Ah, inú mi dùn. Tó bá ti ní kò síjà, ọkàn mi ti balẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bára yín jà. Ẹ jọ̀ọ́, tí tọkọ-tìyàwó bá ti ń jà jù, ó léwu. Ọmọ ò kì í wá sáàárín irú ìfẹ́ tó jẹ́ pé wọ́n ń jà. Ẹ̀yin ní í sìn, ó tó gbà díẹ̀ náà tẹ́ ṣe ìyàwó. Gbogbo ayé ló ń retí kán bá yín yọ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti ń jà ní gbogbo ìgbà, Ọlọ́run má jẹ́ kí nǹkan mi ṣẹlẹ̀. Wo bí tí ọkọ ẹ bá jágùntàn, ìwà jẹ́wúrẹ́. Bó dẹ̀ jẹ́ ìwọ náà ló máa jágùntàn ni, ọkọ á jẹ́wúrẹ́. Tó bá gbé gbóná, ìwọ gẹ́gẹ́ bí obìnrin ló máa fi ìrẹ̀lẹ̀ tó lé ẹ. Ẹ́ má jẹ́ kí ará àta kan wá máa bá yín pẹ̀tù rọ́ sí yín láàárín. Jọ ọkọ mi,
Mo ti gbọ́ yín mà.
jọ torí Ọlọ́run, mo ṣó ti gbọ́ gbogbo tí mo bẹ̀ sọ?
Bẹ́ẹ̀ lè bá mi sọ̀rọ̀ tí.
Ah, ò ṣe ọkọ mi. Jọ, Ọlọ́run á fọmọ rere sáàárín yín o. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní wà àárín yín.
Ilé yín ò mà ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ yín ò mà ní dàrú o. Ilé yín á rojú, ẹ máa rí ṣe o. Bẹ́ẹ̀ ṣe ń rí ṣe tínú yín ń dùn tí gbogbo èèyàn ń wò yín tí wọ́n ń fi ti yín tọrọ. Ẹ má jẹ́ kán wá rí àrísá yín àbí àṣìṣe yín tí wọ́n á fi máa yín mu sí yín. Ọlọ́run á dúró tì yín.
Yes ma, ẹ ṣé gan ma.
Ó ṣe ọkọ mi. Èmi náà máa wá gbogbo ọ̀nà, máa pè ẹ́ ìgbà tó bá máa wà lé, ṣó ti gbọ́? Ó dà o, bá ń kọ́kọ́ ẹ o. Ó dà o, ó dà o.
Ó dàbọ̀ ma. Bíóyè ló fẹjọ́ mi sùn màmá ẹ̀. Kí ló ń try láti ṣe yẹn náà? Oh, tí bá délé Bíóyè àgbàṣà.
Tó lóhùn ò ṣe tó,
Ọjọ́ ìtàn.
yóò padà ṣe tó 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 ní.
Lọ fẹjọ́ mi sùn mọ́ mi. Kí ni nǹkan tó mean?
Ibi tìfẹ́ bá ti ń gbé, ibi tìfẹ́ bá ti wà, a kì í rálẹ̀bù ara ẹni òye.
Ẹ má gbà mí bẹ́ẹ̀ ṣe rárá wà yẹn o.
Ó máa ń tutù, ó máa ń rọ̀ dẹ̀dẹ̀ bí ẹ̀kọ́ ni.
Ẹ ṣàpẹlẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má ṣe jẹ́ o ká fi wà ń warawa orógùn. Nítorí ọmọ ni kó má bàa bàjẹ́ pátápátá.
Àyọ̀ká lélẹ̀, ọmọ ọ̀dọ̀ tí mo ní oníjì tí mo mú wá lórí, ọmọ gidi dẹ̀ ni.
Wọ́n má gba ẹnu ẹ̀ sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀ fúnra rẹ̀. Ṣó dẹ̀ ṣọ̀pọ̀ ọmọ dáadáa lélẹ̀ báyìí?
Ah, ọmọ dáadáa ni, ó máa ń gbọ́ràn tó ṣe wà yìí. Ó dẹ̀ mọṣẹ́ ń ṣe tó yẹ wáyé. Ìwọ náà sọ̀rọ̀ náà.
Máa ṣe dáadáa mà, ọmọ dáadáa ni mí.
O mọṣẹ́ ṣe, o máa ṣọ́fọ̀, o lè lọ sọ́jà kó lọ ra nǹkan.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo lè lọ.
Wàá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Bẹ́ẹ̀ ni mà.
Mo burú o. Tó bá ti lóun mọṣẹ́ ṣe tó dẹ̀ tọ́pọ̀ ọmọ dáadáa ni, wo bí tó bá ti fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé wàá gbádùn. Ọ tó bá ṣe bíi pé skúrì wà, wo ó ní farare lọ o. Ṣo ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Báwo wà ní?
Ẹ máa mú wá.
All right o.
Ìwọ náà gbé jẹ́ o. Nǹkan tó bá sọ fún ẹ pé kò ṣe ni kò ṣe.
Kó má gbé jẹ́.
Ibi tó bá fi iyọ̀ ẹ sí ni kò ṣomi sí o.
Ẹ má jẹ́ kó gbé jẹ́.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀.
Tí mi bá káàbọ̀ ńkọ́? Mo ní tí mi bá káàbọ̀ ńkọ́?
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Quintus ni ìwọ dára sí mi tiẹ̀. Mo ní tí mi ò bá káàbọ̀ ńkọ́, ọ̀rẹ́ Dúpẹ́?
Mọ́mì, ẹ má bínú mà.
Níwọ tí mo fi wọnú ilé tó ṣí gate fún mi, mo wọ bedroom lọ, mo change ibi fíìmù tí mo fi yín sí láàárọ̀, ibẹ̀ náà ni mo tún dé wá báyìí.
Ṣé mo ti sọ fún wọn náà látàárọ̀, kàn jẹ́ ká jókòó síbí báyìí.
Ìwọ òpònú yìí, lọ sínú kitchen kó lọ wo gbogbo àwo tá a lò láàárọ̀ fi jẹun, ó sì wà ńbẹ̀. Kí ni mo sọ fún ẹ pé òun mi jẹ lọ́sàn-án yìí? Mo ní kó o ro àmàlà. Anyway, ọlọ́wọ́ òkè ní ẹbọ kúkú ro àmàlà òun náà, kìkì kókó ló máa jẹ́. Obìnrin dẹ̀ ní yín, ẹ máa tó kóra yín, ẹ máa lọ ilé ọkọ. Ìgbà tẹ́ bá wá délé ọkọ òun náà, ẹni tí ó yẹ kó jèrè ọ̀rọ̀ lára èèyàn á máa sọ̀rọ̀ pé wọ́n tọ́ yín. Wọn ò dẹ̀ ní mọ̀ pé wọ́n tọ́ yín, wọ́n kọ́ yín, ẹ̀yin lẹ gbẹ̀kọ́, orí yín ò pé.
Mọ́mì, mo ní ká wo TV yẹn tán, ká wọ kíchìn ká lọ dáná ni mà.
Ṣé bí wọn náà ṣe máa ń ṣe nílé yín nìyẹn?
Bínú mà. Ẹ má bínú.
Wọ́n gbé ẹnu tẹ sáwọn bá fi ọwọ́ òdì ọwọ́ gbá ẹnu ẹ̀wọ̀, ẹnu ẹ̀ á ga tó báyìí ni. Ó dá mi lójú pé ìwà ọ̀lẹ tó fẹ́ máa wù ló ṣe wá ń jókòó ti eléyìí náà ní bíbá ẹ̀. Ó dà, kò burú. Ṣé bí mo ṣe ń wọ ẹ̀yin méjèèjì, kẹ́ ẹ kọjá lọ sí kitchen yẹn, kẹ́ ẹ ṣe kí ni gbogbo inú kitchen yẹn, kẹ́ ẹ nu gbogbo ilẹ̀, kẹ́ ẹ fọ àwo mi kó dán, kẹ́ ẹ ṣẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní iṣẹ́ báyìí. Màá wá kó aṣọ síta fún yín, ẹ wá fọ aṣọ. Bójú òru lẹ parí ẹ̀, mi ò fẹ́ mọ̀ o. Ó yá, ẹ parẹ́.
Ọ̀rẹ́ mi, jẹ́ ká wọnú kitchen.
Òrèṣì ọ̀rẹ́ ẹ̀ líranù, ẹni tí ọ̀rọ̀ rẹ̀ mú wáyé láyé ọjọ́ sí òkú gbẹ olùyà wíìgì náà ló gbé sórí ló dàbí tàwọn àyámàtàǹgà yẹn, kò fi tiẹ̀ àtiwáwí tó ń ṣoge òṣì, ó lẹ stone mọ̀mú ohun tí ò fi tiẹ̀ tó ń lò lẹ́kọ̀ọ́ rí rádaràda.
Bóyá kọjá ń tiẹ̀.
Oh.
My love.
See that?
Yeah, baby. Kàn dúró báyìí. Ṣé máa máa gbọ́n nìyẹn? Kò mí ìpẹ́ níwà tó dáa. My love. How are you?
Ta làwọn?
Ah, ọ̀rọ̀ tájọ́ sọ nìyí, èmi ti take decision on your behalf. So ọmọ ọ̀dọ̀ yẹn nìyẹn. Àyọ̀ká, ọkọ mi nìyí, ó yá kí wọn kí wọn kí wọn. Àti pé dádì òun ló máa máa pè wọ́n. Dádì, èmi mọ́mì. Ẹni tó bá ti ń fúnyàn lóúnjẹ, Ọlọ́run èèyàn ni o. Kò ń ṣòbí tó bíyàn nìkan ni dádì àmọ́ mi o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣùgbọ́n nǹkan tí mo sọ.
But I reach reasonable conclusion.
Ṣé mi ò lè read in between the lines ní ọkọ mi? I know your mind and I know when you want to say yes. O lè má ti sọ, yeah, I read through your mind and I took the decision. Kò sí wàhálà, kò sí wàhálà, òun nìyẹn. Má worry, má bá mi rò, mo mọ nǹkan tó ń rò. Gbogbo àwọn tó máa ń sọ pé ah, ọmọ ọ̀dọ̀ máa ń gbọ́kọ́, ó máa ń ṣe eléyìí. Eléyìí, ó rí bó ṣe rí ni, mo mọ̀ọ́mọ̀ ọmọ ọ̀dọ̀ kan á gbọ́kọ́ tèmi because mo mọ orí èèyàn tí mo jẹ́, mo lè kọ́kọ́ pa ọkọ yẹn náà. Kí wọ́n á wò pé kí ni mo lè ṣe fọ́mọ ọ̀dọ̀ yẹn, kí n kúkú sun gbogbo wa, kí n sun everybody bọ̀. Ìgbà tí mo ti mọ orí èèyàn tí mo jẹ́ ni mo ṣe lọ get ẹni tí ò really lè entice ẹ, ò lè sí lè ṣe lè seduce ẹ, wo bóyá rí. Ẹni tó tiẹ̀ kọ́kọ́ kọlà ojú ẹ̀, wọ́n bá mi, ṣó yẹ kí n máa fún ẹni yẹn salary lójoojúmọ́ ni? Bẹ́ẹ̀ ni. So kò sí wàhálà, there is no cause for alarm. And Àyọ̀ká, gbogbo nǹkan tá a jọ sọ ni kò ṣe o. Ṣùgbọ́n nǹkan tí mo sọ díẹ̀díẹ̀, wàá enjoy ara ẹ̀. Then ilé gangan ti báàgì ẹ̀yà àtàṣọ, wàá kọ́kọ́ gbé síta, wàá ṣàánú, mi ò fẹ́ dùn, mi ò lè máa lé ìdùn mú kiri. Ṣùgbọ́n nǹkan tí mo sọ, tó bá dẹ̀ ṣe dáadáa, ilé ni ilé ẹ̀. Tó bá dẹ̀ ṣòdì kejì náà, ilé á dàbí ọ̀run àpáàdé fún ẹ níṣẹ́jú àyà. Alright, so gbà. Yé gbọ̀n, yé gbọ̀n, feel free. Níṣó, níṣó, níṣó. No, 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 no. Ah, ṣo fẹ́ sùn sí dining nígbà bí? Gbà ah! Here, lè ń gbọ̀n báyìí. Wá rọra, má wá wá wá, má gbọ̀n tó yìí o. Just move.
Báwùlùlù àgẹ̀rẹ̀ àṣegbèjè ìlú gángan.
Ẹjọ́ ojú tí mò ń wò yìí tó gúnrégé yìí, n ò fẹ́ ẹ̀ mọ òrí rí o.
Ẹ bẹ́ẹ̀ ni màmá, eégún mọ ni èèyàn ni ò mọ̀.
Kò sí wàhálà, kó lè dá náà la bá wà.
Màmá ṣe ráyọ̀ká olóore wa ni.
Iṣẹ́ wa rí Àyọ̀ká tẹ́ ẹ wí, ó ti lu Èkó.
Ah, Àyọ̀ká lọ sẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí èmi gan alára ó lálàá sí mi. Ó dẹ̀ sọ fún mi pé business kí ló máa ṣe. Mo kàwé, mo ní certificate, but mo láti pa certificate tì láti máa ṣe business. Kí n bá ta omi báyìí, yes ló máa mú màmá. Kí n ta paper, yes ló máa mú. Àtìgbà yẹn ni mo ti fi certificate mi lẹ̀ ni mo ti ń ṣe business. Ìdí nìyẹn tí mo fi ní ká jọ wá ká wá fi ẹ̀mí ìmoore hàn.
Tó lọ́wọ́ jẹ́ máa túbọ̀ ga sí i.
Àmín àṣẹ wọn.
Ṣé kí n sọ tọrọ fún yín? Ọlọ́run kan fàyọ̀ká ṣe sábàbí ni. Níbi tọ́lọ́run pẹ́ délẹ̀ dé bí ṣe lálàá sọ́pọ̀lọpọ̀ nù tó bá sì rí iná sí wọn báyìí bẹ́ẹ̀ ni ó rí. Ọlọ́run ó dorí ọ̀wọ́n bọ́ ọ kalẹ̀.
Àmín àṣẹ wọn.
Ẹ ní dààmú o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ jẹ́ pé ọmọ kọ́ bá ń wá ra kẹ́lẹ́ fún yín.
This is my.
Ah, ó ṣe gan, ó pẹ́ díẹ̀ ṣá.
Kí ni bàbá yìí ń get right?
Oúnjẹ wa ẹni kò.
Oúnjẹ tiẹ̀ ṣe kókó. Jẹ́ kó wá mú màtẹ́ wá fáwa.
Oúnjẹ yẹn.
Ẹ̀yin obìnrin wọ́n ti.
Oh. Yeah, so as I was saying, this is Tima, my girlfriend, Tima sọ fún ẹ náà.
Oh, Sister Tima. Ẹ mọ̀ nǹkan, ó ṣe mọ̀ nǹkan tó máa ṣe fún mi. Torí ó ti jẹ́ ìyàwó mi nsìn. Má jẹ́ kó máa pè é ní girlfriend mọ́. Fiancé ni ẹ́. Tó ti gbọ́. Fiancé wa ni, ìyàwó wa ni.
Oh, Fiancé. Yeah.
A dẹ̀ máa make sure pé a tètè ṣe kíákíá ká wá sanwó orí ẹ̀.
Ọ̀rẹ́, o meet àwọn ladies wa, àwọn iyọ̀ ayé ni.
Oh.
This
Oh, my name is Fikayo.
And
I'm Jennifer.
Oh, Sister Fikayo, Sister Jennifer, you're welcome. Ẹ pẹ̀lẹ́.
Bọ̀bọ́ yìí gbé gbogbo sister oṣù tó ń sọ yẹn.
No, they are sisters. Obìnrin tí mi ò mọ̀ rí màá ṣáà respect wọn.
Church la wà ní bọ̀bọ̀. Wọ́n sórí ètò àlàbà bíbá yìí yẹn, mo mọ̀ pé spec ẹ nìyẹn. Èmi like kóbìnrin ga tọ̀hún yẹn wọ́n fi yẹn lè fi mi.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, olórí burúkú ni ẹ.
Kí ló dé?
Kí ṣe mi àti ẹjọ́ sọ̀rọ̀ obìnrin kí n bí ṣe mo sọ pé mo wà interested ṣe bó mo níyàwó làbẹ́ wò ló ṣe jẹ́ máa fi style flọ́tọ̀ ọwọ́ mi kan lè máa rí ṣe bó ṣe yún orí mo fẹ́ kí rọ́wọ́ mi nìkan mọ̀ pé ó ti máa rí olórí burúkú ni ẹ, mo níyàwó ń lé.
Ẹ fílà tó mo ṣe àwa. Ọ̀rẹ́, jẹ́ kí n rí ẹ. Bro.
Sorry, I'll be right back.
Ẹ máa ẹ̀yin ladies ẹ feel at home. Yeah, no.
What's this? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí now?
Mi mọ̀ pé wọ́n gan notice. Tí màá kí ni gbogbo ilé ṣé wàá fi wá bí àwọn guys yìí ń bí ni?
Like, wọ́n ń pè wá ní sisters for what?
Can imagine?
Pẹ̀lú báyìí fine tó yìí, kí ni ìtumọ̀ eléyìí now?
Ó sọ fún yín pé mo rí ìgbéyàwó bọ̀bọ̀ ẹ̀ náà, ẹ̀dẹ̀ ní corporate gbogbo ilé rẹ̀ kò understand. Ẹ jẹ́ kó ń bá sọ̀rọ̀ tó bá dé.
And so, married man ni ẹ̀hẹ́ ìtumọ̀.
What's the big deal there tó ló jẹ́ married man?
Ẹ ní sùúrù.
Wá, ògbẹ́ni, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀yin ló ń kí n máa bẹ̀ lọ́yìn pé kí ló ń ṣẹlẹ̀ náà. Irú pàlàpàlà wo nìyẹn? Irú embarrassment wo lẹ fi máa fún mi yẹn? Akọ́sọ́ pé mi ò yàn lè náà, ẹ̀dẹ̀ wá ń gbómi ẹ̀ bá ń tún ẹ̀ máa introduce mi lójú wọn. Mi ò like ẹ̀ náà.
Àwọn ọmọ yìí, a kó wọn wá fún refreshment ni. Ìwọ gbogbo ló ń disappoint, ló ń disgrace wa lójú wọn.
Ṣé ọ̀pọ̀ embarrass mi nulẹ̀ yẹn ṣá?
How?
Wá wá, ó à ń bẹ sọ, ó dẹ̀ ń sọ wípé òyàlè òyàlè òyàlè. Kí ni problem ẹ̀ gan-an? Wá, olójú tí wà ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ o. Kí ló ṣe ẹ̀? Ń pè òun pa àwọn yẹn ní sister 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 ilé ẹ̀ wò.
Ó ní sister.
Wọ́n jọ last born yín ni.
My friend, my friend, my friend.
Àwọn ọmọ yẹn náà kéré náà.
Ọ̀ kéré, tó bá gbọ́ pé ata kéré iyọ̀ dùn, wọ́n kéré sójú, wọ́n tóbi síkùn. Sórí nǹkan tó wà nílẹ̀. Wọ́n kàn name it tó bá fẹ́ nu wọn, name it and claim it. Ọ̀gbẹ́ni.
Ẹ̀yin lẹ ń force mi ṣe kínní o.
Kò sí problem, kàn náwó sí tó bá fẹ́, let's go boy. Níṣó níṣó níṣó.
Ṣé wa òkè? Ṣó ṣe ń bínú ni?
Oh, ẹ̀yin ladies, ẹ má bínú jàre.
Àbínú.
Darling. Ẹ̀yin ọ̀rẹ́ mi, yín wọlé lọ́n tèmi nìyẹn o.
Unnecessary, unnecessary. Yeah.
So, I feel comfortable. Oh, má worry. Ìyẹn ti wá sorted out.
Okay.
Hey. Ah.
Sí, lọ́jọ́ ẹ̀kọ́ tó mọ̀ ọ́ jẹ.
O ṣe.
Okay.
What's up there?
Oh, good.
Yeah.
Kí ló ṣe é túraká náà?
Ó ti ń lo ó fún mi.
What do you mean? Nísòro tó máa ma fi dìrọ̀lẹ́ á pè ẹ́ ní bọ̀dà.
Is this guy? So can we be friends?
Very funny.
Of course.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé kò ṣe bẹ́ẹ̀.
Balùlù àgẹ̀rẹ̀ àṣẹgbẹ̀fà. Balùlù àgẹ̀rẹ̀ àṣẹgbèje.
Ayọ̀ká. Ayọ̀ká. Wá now.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Ẹ wá, kí ló ń ṣẹlẹ̀ ń bí? Ta ló ń ṣe birthday?
Ǹjẹ́ o mọ̀ pé èní ni birthday Àyọ̀ká? Ó rò pé mo máa gbàgbé, mo dẹ̀ rántí.
Níbi kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? Èní ni birthday ọmọ ọ̀dọ̀, ẹ wá kó sí up and down, ẹ wá ń ṣe happy birthday, ìwọ náà wá ṣe ẹ bí kò kàn bẹ̀rẹ̀ kó ṣe hàn án ló kù kó fi bẹ̀rẹ̀. Ṣó yá wèrè ni? Àyè mà ti gba ẹ gan. Mo sọ náà, pàtó tí ń wọ velvet ni mo ti mọ̀ pé problem ti fẹ́ dé. Náà téèyàn bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ oge, ọwọ́ àpòṣe ló máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ṣó ti ya wèrè ni? Ṣé lójú ara ẹ̀ ń sìn, ó ti múra tán, ó wọ red, ó wọ red, ó sọ fún nonsense. Gbogbo eléyìí mi ò like gbogbo eléyìí o. Àyè tí ń gbọmọ ìjọ, àyè tí ń gbọmọ ìjọ.
Kò ń ṣe ọmọ àbí? Èèyàn kọ́kọ́ ló bí. So ọmọdé ó ń ṣọmọ.
Ìgbà tó wá jẹ́ ẹ̀kọ́ ló bí ni. Ṣé àwọn ọmọ mi ẹ̀ rántí pé àwọn bí ni? Ṣé àwọn ọmọ mi ẹ̀ rántí? Ṣọ́ ti pè é láàárọ̀ yìí? Ọmọ olówó nìkan ló máa ń ṣe birthday. Kí ló ṣẹlẹ̀ náà?
Why you this heartless? Kí ló ṣe ẹnu? Kí ló ṣe alágbárí? Ọmọ ṣe birthday, ó dẹ̀ tún fẹ́, ó tún fẹ́ máa bá náà jẹ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ni.
Lójú ọmọ ọ̀dọ̀ ló ń sọ̀rọ̀ sí.
Lójú ọmọdé kọ́ ni wọ́n gan disrespect me to make me look bẹ́ni pé mi ò táṣẹ pa nínú ilé mi.
Oh my God, that is it. Ó ti di báyà bì, kò sí wàhálà. Èmi ò fẹ́ pariwo. Gbogbo ogun ariwo ó ti di àfisẹ́yìn tèmi fi jọ. Ace, lọ kó ẹrù ẹ kò ní ṣó.
Ọmọ yìí ò lọ.
Ó máa lọ. Àánú má bá mi sọ yẹn.
Ṣé wàá fẹ́ gbọ́? Máa fi ọba lé. Mi ò tí celebrate birthday because mo fẹ́ ní rẹ́ ẹni kó lọ ra cake wá tẹ́lẹ̀ ni, but mo ò ní rẹ́ ẹni cake yẹn mọ́. Máa wá gbé ọmọ ẹ̀ jáde, máa ṣayé fún, ó máa jayé, ó máa jẹ ṣàwámà, ó máa jẹ anything wá fẹ́ jẹ.
Láyé! Ó fẹ́ máa yẹ kémi àtẹ́lẹ̀ máa exchange ọ̀rọ̀. Gbogbo èdúró, ó rí dúdúró tó dúró ni pé ẹ para yín. Èmi ló dúró báyìí fún. Ikú máa pa ẹ́. Ó máa lọ.
Ajíbíkẹ́ máa kọjá yìí.
Ó máa kọjá yèmí.
Ajíbíkẹ́ máa kọjá yìí.
Mo máa kọjá yèmí. Ó máa lọ sẹ́.
A ní kò lọ anywhere, wá ń bí,
Mo kú ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ gba Champions League.
Wá ń bí. A ní kò lọ wo, kò lọ anywhere. Kò lọ anywhere. A ní kò lọ bí kankan.
Alábọ́run ọmọ yìí máa ti fẹ́ máa dẹ̀wò mọ́ mi lọ́wọ́. Ilá ẹ̀ máa ti ń ga ju onírè lọ. Ọkọ mi, ó tó dì.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, lábẹ́ bó tilẹ̀ wù kó mọ́.
Tí n bá sọ pé nǹkan tó ń sọ ó yé mi, Irọ́ ni mo pa o, kò yé mi rárá o.
Kò yẹ bí ti báwo kí ẹ̀mí ló mo fẹ́ sọ fún ẹ pé gẹ̀yẹn ti lóyún.
Yes. So?
Ah, what do you mean so?
Yeah.
So you are trying to trivialize nǹkan ọ̀rọ̀ ń gbé mi lọ́kàn, ó dẹ̀ sọ ṣákàlà bẹ́yẹn. Irú attitude wo nìyẹn?
Jọ tell me, báwo ni kì í ṣe sọ? Ṣé wọ́n tí òun bóbìnrin jáde, tẹjọ́ ń wọlé débi pé ẹjọ́ ńlá ṣe pọ̀, o protect ara ẹ̀, o wá ń sọ pé ó lóyún, what do you expect?
I was expecting her to be reasonable. I was expecting a decent, matured woman, not a fool like her.
Oh,
Ṣé àwọn ẹgbẹ́ ẹ̀ ní gbòòrò ṣé pósí náà kan náà lò ní? They protect themselves now.
Oh.
Ṣé every time mama lo rọ́bà ìdáàbòbò ni?
Ó mọ̀ pé protein náà wà. Irú èmi ń sìn, èmi ò mọ̀. Gbogbo àwọn obìnrin tó rí lórí street yẹn, wọ́n lè ẹlòmíì lè fojú ju ẹkùn kó má lè pa nǹkan kan. Ojú ọmọ yẹn rí bẹ́ẹ̀ ni, ó lè má jáde bí kó máa lo nǹkan kan ló máa gbé débẹ̀ nígbà tí wọ́n ti ní yẹn, ó yẹ kó kó fún un ni kó máa lò.
Ṣé gbogbo àwọn ò ṣe ṣé àlọ́ yunifásitì ni? Àbámọ̀ kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kí ló ń sọ gan? Kí ló ń sọ? Kí ló ń sọ? Ó dẹ̀ ń ló ń sọ gbogbo ẹ̀, ó sì ń ká gidi bolẹ̀. Ṣé nǹkan tó yẹ kó máa sọ ń sìn ni?
Kò tó ń pẹ́ ilẹ̀ kó mi sí yọ́yọ́ ni.
Ta ló kó ẹ sí yọ́yọ́?
Ẹ̀yin méjèèjì.
Báà lè kó ẹ sí yọ́yọ́?
Ṣé mo ní mo fẹ́ ṣe? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ introduce ẹ̀ sí mi? Mo ní mi ò ṣe náà.
Ẹ jọ, ìgbà tá níbi kó wá ṣe ṣáṣọ tó kúkú fún lóyún ni.
Ìgbà tó dẹ̀ máa bọ̀rọ̀ jẹ́ pé ó ní pé kí mi yàn lè kẹ́ mi léegun. Ṣé mi á máa gùn pagun sí? Tájú mi kì bá gbọ́, ṣé sáyé mi ò tí ṣé kò ti gé 15 years kúrò nínú ayé mi?
Ẹ gbogbo wa bóníkẹ́mi ẹ lè gùn ni náà. Ṣé mo wá ní pé kó lọ fún lóyún ni?
Tó wá ní bó ṣe ń pè mí bìrìbìrì, tó ń pè mí lọ, tó ń pè mí, ó ah, ìyàwó òun ti bọ̀, ó máa pè mí padà, tí mo ti rò bí nǹkan tó wà important ni.
Bó ṣe ń pè ẹ́ ló ṣe ń pè mí náà. Mo ti rò pé nǹkan tó serious ló fẹ́ bá wa sọ. Ẹ̀hẹ́n náà.
Bọ̀bọ̀, jẹ́ kí n sọ fún ẹ, tájíbìkẹ́ bá gbọ́, jẹ́ kó gbọ́. Ó lè jẹ́ pé gbígbọ́ tó bá máa gbọ́ yẹn ló ń gbọ́ máa fi sit tight, tó máa fi calm down pé ok, ah, kìíní ti di tàwa méjèèjì.
Àgbákò ọ̀rẹ́ lélẹ̀. Mo kàgbákò eléyìí ni.
Ok, o rò bí àwọn tó níyàwó méjì mẹ́ta yẹn, ṣó o rò bí wọ́n wà intentionally fún yàn lóyún ni? Mistakes bí irú tiẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹ̀yìn náà ló ṣẹlẹ̀ sáwọn náà.
Ah, ọwọ́ lọ́hùn. Ọkàn mi dẹ̀ ní kí n má listen sí yín o. Ọkàn mi sọ fún mi gbà yẹn pé kí n rọra máa bá Ajíbìkẹ́ mi yí.
But ọkàn yẹn ò sọ fún ìgbà tó fẹ́ gorí ẹ̀ yẹn o pé kò protect ara ẹ o.
Ah, níbo mo ti kàgbákò ọ̀rẹ́ yìí o.
Yeah.
Fíkáyọ̀mí, mi ò fẹ́ kó parọ́ fún mi. Èmi àti ẹ jọ mọ̀ pé o lóyún, ṣebí? Mo mọ̀ pé o lóyún, mo mọ̀ pé o kò fẹ́ gbowó lọ́wọ́ máa yìí ni. Bọ́ tó bá fẹ́ gbà wá, jẹ́ kí n mọ̀. Mo mọ̀ pé ó máa sọ fún mi náà. Mo máa mọ̀. So èmi á mọ percentage, àmọ́ bá ṣe jọ máa ṣá láàrin mi àti ẹ̀.
Kí lẹ̀ ń ṣá? Ẹ fẹ́ ṣẹ́ran ni? Stop now. Mo ní mo lóyún, ó dẹ̀ ń bá mi sọ pé mi ò lóyún. Ṣé wo ló lára mi ni? Ṣé wo ló ní body mi ni?
Fíkáyọ̀mí.
Mo ní mo lóyún.
Fíkáyọ̀mí, o ò lóyún.
Mo lóyún.
Ó ṣe máa lóyún.
Mi ṣe lè lóyún. Ah, ṣé mi ò ṣe nǹkan tí màá fi lóyún ni mo lóyún ni? Ṣé tí mi bá ṣe ṣe mo máa lóyún ni? Mo ṣe ni mo fi lóyún náà.
Jọ, ṣé agreement wa nìyẹn? Ṣé nǹkan tó lọ ṣe ń bẹ̀ yẹn nìyẹn?
Ok, jọ, kí ni mo lọ ṣe? Rán mi létí, mo ti gbàgbé.
Ah, ah, àjọsọ
Kí lá agreement èmi àti ẹ? Kí lèmi àti ẹ jọ sọ? Mi ò rántí mọ́.
Ó mọ̀ pé married man ni máa yìí.
So what?
Ó mọ̀ pé married man ni, ṣó fẹ́ lọ dalé ẹ̀rú ni? Wáyé tó ń ṣe bí baby.
Jọ, torí Ọlọ́run. Má kí inú bí mi o. Máì kémi àti ẹ jà o. Kí ló máì kan máa gbáriwo wà náà? Kí ló ṣẹlẹ̀ náà?
Fíkáyọ̀mí ti ṣe nǹkan tó fi máa gbáriwo wá ń bí báyìí.
Mo ní mo lóyún, dẹ̀ ń bá mi jiyàn pé mi ò lóyún. Ṣé mi ò lóyún ni? Mo ní mo lóyún ni. Ṣé mo jẹ́ ọmọ kékeré ni? Ṣé wọ́n ló lára mi ni? Ṣé wọ́n ni mí ni? Are you me?
Okay, o ti lóyún sí àbí?
Mo ti lóyún, mo dẹ̀ ti lóyún yẹn, mo dẹ̀ ti lọ sọ́dọ̀ doctor. Doctor ti confirm fún mi pé I am 6 weeks gone. Like ọ̀sẹ̀ 6, 6 weeks. So kí ló fẹ́ kó ṣẹlẹ̀?
Ó ṣe dáadáa o.
Okay.
Ọlọ́run ò ṣe dáadáa rárá. No, ṣé right thing ló ṣe lójú ara ẹ̀?
Okay, wrong.
Ṣé o lè gbarú ẹ̀ ni? Fíkáyọ̀mí, ò lè gbarú ẹ̀ náà. Wo, mi ò sẹ́ ẹ̀ bẹ́ẹ̀ jà. Nǹkan tí mo fẹ́ kó ṣe ń sìn ni pé wàá ní láti terminate oyún yẹn ni.
Ẹni pé?
Wàá terminate ẹ̀.
Ṣé ò ṣeré ni?
Ah, ah, mi ò ṣeré, mo Kí ni reason?
Ṣé o mú ilé terminate ẹ̀? Jẹ́ fún ẹlẹ́sẹ̀ mú mi ilé, ah, o fẹ́ kí n kú ìka òun ṣèyàn dáadáa.
Ó lè kú.
Èèyàn burúkú, ìkà, òun ṣọ̀rẹ́ gidi.
Ó lè kú, Fíkáyọ̀mí.
Kẹ́mi ṣẹ́yún, kẹ́mi kú.
Ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ ṣe?
Máì káwọn èèyàn gbáriwo mi jọ tó lọ. Kẹ́mi ṣẹ́yún, kẹ́mi kú.
Ṣé wọ́n nìkan ló máa
Kó di future kẹ́mi máa rọmọ bímọ tí mo bá òun ṣèyàn Mi ò ní mo fẹ́ fẹ́.
Ó máa rọmọ bí.
Mi ò ní mo fẹ́ fẹ́. Mo mọ̀ pé married man ni. Accepted. Mi ò ní mo fẹ́ fẹ́. Ó ṣáà ti gbọ́mọ.
Kò ní Fíkáyọ̀mí, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ fún
That's all I want. Bá ṣe bá ṣe nìyẹn. Bá ṣe má ṣe mi ìlú rojọ́ torí Ọlọ́run.
Má jẹ́ ká
Mo nǹkan tí mo ṣe lórí fóònù ó wà very important. Jọ, abeg.
O máa wá fún yẹn sílẹ̀.
Mo máa fílẹ̀ nìkan tí nǹkan tó máa ṣe.
Ṣó fẹ́ dalé ẹ̀rù ni?
Mo fẹ́ kó tó dàrú, kí ló kàn mí?
Ìkà ni ẹ o. Ìkà ni ẹ.
Ìwọ ni wọ́n Ìwọ ni wọ́n ṣèkà ló ní kí mi lọ ṣe jókòó.
Ṣé o lè gbárù ẹ̀ tó bá jọ?
Máì káwọn èèyàn máa gbárù, máì kọ́ máa gbóhùn wa.
Mo ti ṣe nǹkan táwọn èèyàn ṣe máa gbáriwo wà. Ṣé tí ìyàwó máa yẹn bá mọ, kí ló fìpò máa ṣe fẹ́mi àti ẹ?
Kí gbogbo yín wọnú ara yín kẹ́pẹ́ yọ kan wà láì kò sí nǹkan tẹ́ máa ṣe fún mi.
Ah! Ó dà pé òun mẹni tá à ń sọ yìí, àánú ẹ ló ń ṣe mí.
Kò sí nǹkan tó máa ṣe jàre.
Okay.
Òwe.
Onísùúrù wo ló ń fún wàrà kìnìún.
Guy, how far? Kí ló sọ? The same thing ni o. Ọmọ yìí sọ pé òun ò lè ṣẹ́yún o. Kọ́tà àgán rò kọ́lá bá o.
Ṣọ́mọ ìfẹ́ báyé mi jẹ́ ni? Ṣé ó mọ̀ pé mo níyàwó ńlé náà?
Ọmọ nǹkan, ó máa ní sùúrù. A máa bá yín máa ṣe because èmi kò mọ̀ pé ọmọ yẹn lè lọ lágídí bẹ́ẹ̀ yẹn. Ilé ìyàrí tán sẹ́ pé no sẹ́.
Ó dà pé bí a kí ní ẹ̀yìn ṣẹlẹ̀ tá a ṣe ń rọ̀ṣì ẹ̀ ni tá a bá fi lára balẹ̀.
Bóyá ká fi lára balẹ̀ kó lò bí 9 months àbí kó bímọ.
Àbẹ́lẹ̀.
Ọ̀rọ̀ òpònú ló sọ yẹn náà, báwo la ṣe máa fi lára balẹ̀?
A máa ń take time ní nísùúrù.
Ṣé wàá lọ fipá yọ ọ́nù ẹ̀ ni?
Ẹgbẹ́ ẹni tó tiẹ̀ lágídí tó ipò mọ̀ ta ni kó tó di pọ́ lọ́n bá wa ṣe tó lọ school. Tó bá lè ó lè kàn fọ́ọ̀mù kó ṣagídí pẹ̀lẹ́ kó fipá.
Èmi mo jàre lójú ẹ̀ ni. Okay.
Ẹ help me, gbogbo ìtẹ́ ń ṣe bá mi lé. Ah, ẹ help me now.
Yourself, nígbà tó ti tó nípa yìí bí àwa help ara ẹ̀.
Try harder. Wọ́n try harder ni now. Ní ìtẹ́ ọ̀kọ́ máa le tó báyìí.
Ẹ̀yin lẹ kó mi sí gbogbo yọ́yọ́ tí mo wà ẹ̀.
Má máa sọ yẹn mọ́. Ó pọ̀ ṣe ó dàbí kí ni bọ̀bọ̀ yìí ó dùn òun lọ́wọ́ ẹ̀ ṣe takú pé no sẹ̀.
Ọmọ ẹ̀ mọ̀ tó ń rí.
Jọba mi bẹ̀ now. Kó tiẹ̀ get rid of this thing. I don't need it. I'm a married man.
Ẹ má worry, òun náà mọ̀ pé married man ni, so Fíkáyọ̀mí, ó gbọ́, ṣé ò tí gbà láti ṣẹ́yìn nìyẹn?
Ìwọ náà gbọ́rọ̀ wèrè tó jáde lẹ́nu ẹ̀. Gbọ́rọ̀ wèrè, gbọ́rọ̀ olórí burúkú, ọ̀rọ̀ aṣèrè, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ ọ̀dẹ̀ tó jáde lẹ́nu ẹ̀. Ó sọ fún mi pé kémi get rid of this thing, like this thing lẹ́nu ẹ̀ sí èmi. Ó tún máa wá parí ọ̀rọ̀. Ó sọ fún mi pé married man lòun. Oh, ó rántí pé married man ni ẹ kó tó gorí mi.
Fíkáyọ̀mí.
No, mo béèrè lọ́wọ́ ẹni dá mi lóhùn. Ó rántí pé married man ni ẹ kó tó gorí mi. Àbí ṣé mo jọ̀yàwó lé ẹ lójú ẹ?
Ó ti tó náà.
Wọ́n lọ control nǹkan tó máa sọ náà.
Ok, ṣé jà ló wá jà ń bí báyìí ni? Ṣé jà ló wá jà ní torí ojú ò tiẹ̀? O ní gbogbo ṣì tó wá ń sọ ń bí báyìí náà. Ṣé nǹkan tá a wá sí bí báyìí wá ṣe nìyẹn ni? Láàárín mi àti a mọ̀ pé married man lẹ́ni, ó dẹ̀ mọ̀ pé married man ni wọ́n mọ̀ pé o kò yẹ kó lóyún.
Ok, Nǹkan tó fẹ́ sọ nìyẹn àbí?
Ó mọ̀ pé kò yẹ kó lóyún. Kí ló fẹ́ kí n sọ?
Jọ torí Ọlọ́run, ó ti tó níbi tó tọ́ dé yẹn. Ó ti tó níbi tó sọ dé yẹn, máa kí n bínú.
Because tó bá jẹ́ wọn náà níyàwó lé wọn, á ní gbárù eléyìí náà, Fíkáyọ̀mí. Mo ń try láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọ̀rẹ́ mi ni.
Kí ló ń try láti sọ? Mo fẹ́ dalé ẹ̀rú rẹ̀.
Ní sùúrù.
Kí ló ń try láti Jọ torí Ọlọ́run.
Mi sọ pé ó fẹ́ dalé wọn rú. Mi sọ pé ó fẹ́ dalé wọn.
Hey, hey.
O ti ń get it wrong.
Mi get anything wrong, mo ti understand.
Ẹ ó mọ Mi sọ pé ó fẹ́ dalé.
Nǹkan tó ń try láti sọ ni mo fẹ́ dalé ẹ̀rú. Ó mọ̀ pé married man ni ẹ kó tó kì mí mọ́lẹ̀ náà.
Ó ti tó.
Ó mọ̀ no, ó mọ̀ pé married man ni ẹ kó tó wá bá mi.
Tó bá bẹ̀rù Ọlọ́run, ìwọ ló wá bá mi, mi wá bẹ́ẹ̀.
Èmi lèmi wá bá ẹ, kò sí wàhálà.
Ẹ
Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ó mọ báyìí máa ń báyàn ṣẹ́yún.
Ah ah, ṣé àmọ́ bí ta ti jọ ó mọ̀ bẹ́ẹ̀ náà.
Ok, ó mọ báyìí máa ń báyàn ṣẹ́yún.
Mi ò ó mọ bí ta ti máa ń ṣe.
Ó mọ báyìí máa ń báyàn ṣẹ́yún. Wá bá mi ṣe ẹ̀.
Àjọ mọ bí ta ti máa ń ṣe. Fíkáyọ̀mí.
Ó mọ kan tó fi lè ṣẹ́yún tó fi lè ṣẹ́yún fún yàn tó máa dàbí kò ṣe magic. Wá ṣẹ́ fún mi.
Fíkáyọ̀mí.
Ó dà pé tíjọ́ ń ṣeré. Máì kémi àtẹ́jà o. Máì kémi àtẹ́jà o.
Fíkáyọ̀mí ti tó náà.
Máì kémi àtẹ́jà o.
Ṣòro máa-
Ṣé ìwọ sọ fún mi pé ọ̀rọ̀ òṣì tó fẹ́ bá mi sán bíbá ìlélẹ̀?
Ó ti tó.
Ṣé ìwọ sọ fún mi pé ọ̀rọ̀ olórí burúkú, ọ̀rọ̀ aṣèrè, ọ̀rọ̀ tí kò lè wúlò fún mi àti ẹ ló fẹ́ bá mi sán bíbá?
Má ṣe bí àṣà náà, Bọ́ àjọ sọ́bà.
Tí bá mọ̀ pé nǹkan tó fẹ́ sọ fún mi ní tẹ̀lé wa. Ṣé wàá fẹ́ gbọ́?
Bọ́ ní àti òjò sọ́bà.
Mi ò ní ṣe.
Fíkáyọ̀mí. Ṣó fẹ́ máa dójú tì mí?
Oyún tó wà nínú mi mo máa bí. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́yìn méjèèjì máa ṣe.
Fíkáyọ̀mí.
Mi ò ní ṣe.
Ó máa ṣẹ́yún yẹn.
Mi ò ní ṣe.
Ó máa ṣẹ́yún yẹn.
Wàá ṣojú èmi àti ẹ. Ó mọ báyìí máa ń báyọ̀ ṣẹ́yún. Aṣèrè.
Fíkáyọ̀mí.
Ẹ jẹ́ gbẹgbẹgbẹ gbẹ́nu olórí burúkú kẹ́ get out.
Ó ti bínú, ṣé kò ṣe kó wọn mọ̀ lóyún yìí?
Ẹ fi sílẹ̀, ó mọ̀mọ́ lóyún o, kò mọ̀mọ́ lóyún o, ẹ fi ṣe bọ́ọ̀rẹ́ mi ni, ó máa ṣẹ́yún, ẹ má stress ara yín, ó máa ṣẹ́ ẹ.
Ọmọ ẹ̀dẹ̀ ló òun ló tirẹ̀ sí mi lọ́rùn, ó dẹ̀ ń sọ báyìí pé mo kú mọ́lẹ̀.
Ẹ̀yin náà ti simple jù, ọkùnrin ò kí ń ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ìjàre, ẹ ti simple jù, ṣé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ́yún ni, bọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ló jẹ́ kó náà máa ṣe bí pé o, ẹ wò, ẹ ṣáà má worry, má bá a sọ̀rọ̀, bọ́ tẹ́ bá fẹ́ bá a sọ̀rọ̀ next time, ẹ̀yin náà má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ jẹ́ kí n lọ bá a, mo má bá a sọ̀rọ̀, ṣẹ́ gbọ́, kẹ́ take care.
Mo ti simple jù. Ṣé mo ti simple jù báyìí?
A kì í kẹsẹ̀ bodò ká máa pariwo òtútù mọ́ o. Àgbélébú rẹ ni òye.
Ẹ kú jókòó, àǹtí.
Onísùúrù wo ló fún wàrà kìnìún.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Sister, mi ò rí ojú yín rí o. Mi ò rò pé mo bá yín pàdé rí rárá.
Tóótọ́ ni mà. Ẹ mọ̀ mi, but èmi mọ̀ yín dáadáa mà.
Really?
Ẹ má bínú mà o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan kan ṣẹlẹ̀. And gẹ́gẹ́ bí obìnrin tèmi náà jẹ́, tí mo dẹ̀ nígbàgbọ́ pé lọ́jọ́ kan jọ́ kan, èmi náà máa marry, mo máa lọ́kọ sílé. Mi ò fẹ́ kí marriage yín dàrú.
Ṣerú àtúntì yín náà ṣe.
Nǹkan tó gbé mi wá síbí báyìí gangan nìyẹn. Yes ma, ẹ má bínú o. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ láàrin èmi àtọkọ yín.
Ọkọ mi?
Yes.
Bíóyè?
Yeah.
Ń gbọ́ yẹn, ẹ feel free.
Èmi àti ọkọ yín a ṣe àwọn eré kan.
Ẹ̀yin ṣe fíìmù?
Mi ò ṣe fíìmù. Ó yẹ kẹ́ ti understand. Èmi àti ọkọ yín ṣe àwọn eré kan. Léyìí tí mo sọ fún wọn pé mo lóyún. Ẹ má bínú o, mi ì fẹ́ kẹ́ ṣe wà okay.
Ẹ̀yin ní kí n béèrè bóyá ṣe wà okay.
Ẹ má get me wrong o. Oh. The fact is, mi ò lóyún. But nǹkan tó gbé mi wá bá yín gangan ni pé mo wò pé kí ló lè mú ọkùnrin tó ní obìnrin tó fine bíi tiyín báyìí, tó ṣì ń wòta, tó ṣì ń ṣèranù, tó jẹ́ ògbébì kan. Nǹkan tó gbé mi wá bá yín gangan nìyẹn. And nǹkan tí mo tún wá rò mà, ẹ má bínú o, ẹ má bínú, ṣé ẹ bínú?
Sọ̀rọ̀ yín.
Ok, nǹkan tí mo rò ni pé bóyá ó ní àwọn ìwà kan tẹ́ ẹ̀ ń wò, bóyá ó ní àwọn kan tẹ́ máa ń bá wọn fà tí ò jẹ́ kán dúró sílé, tó máa ń jẹ́ kán sánlé, tó máa ń jẹ́ kán wò tá ṣe understand?
Bẹ́ẹ̀ni.
As a woman, mo kàn wò pé bóyá kẹ́ change so that kọ́kọ́ yín lè dúró sílé, kó má máa wò ta, because okay, tá bá ní okay, èmi lọ ń sìn pé okay, mi ò, ó tún lè lọ ṣe sẹ́lòmíì, ẹlòmíì tó dẹ̀ máa ṣe sí, ó lè má jẹ́rú mi. Ṣé mọ àwọn girls tó wà ń tàn sí wọn nice, they are ready to take your husband. Ṣe understand nǹkan tí mo sọ?
Bíóyè máa ń dára o. Ìyẹn Bíóyè náà. Ṣé mo nǹkan? Number one, mo appreciate yín.
You're welcome, ma.
Boldness tẹ ní láti fi lè wọlé wa wá bá wa. Ká rí bí gbogbo side chick ṣe ń ṣe nìyí. Ṣé bí kò ní sí pé èèyàn kan ń gbọ́kọ lọ́kọ? Gbogbo wa ò bá máa ṣe kí ni àbá máa bára wa ṣeré. Ẹ ṣé gan. Gbogbo advice tẹ́ dẹ̀ fún mi náà, mo máa stick to it. Ẹ ṣé gan, lágbára Ọlọ́run. Iṣẹ́ yín ò ní díṣẹ́ lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, yín náà máa kúrò ní ọ̀rọ̀ side chick àbí ẹ máa dìyàwó lé.
Amen.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
But ẹ ń jẹ́ kó yé mi pé ẹ lóyún rárá.
Oh no, mi ò lóyún fọkọ yín.
Ẹ kàn fi.
Mo kàn fi so that I lè learn, ṣe understand?
Ẹ ṣé.
Ẹ fine gan.
Ẹ ṣe, ẹ̀yin náà fine gan. Ṣé wọ́n fi ń dá mi lójú pé ẹ tún ní padà lọ bá mọ́ àbí relationship yẹn ṣe?
Oh no, mi lè ṣe yẹn. Tí bá máa ṣe mi ní wàá bá yín.
Èmi náà ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé gan. Èèyàn máa ń ní fans téèyàn kì í mọ̀. Ọlọ́run, bó ṣe máa ń rí nìyẹn.
Mo mọ̀ yín dáadáa.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo appreciate.
Yes, ma.
Ṣé kí n get oúnjẹ fún yín? Ẹ feel comfortable ilé nílé yín.
Oh no, mo wà okay. Ẹ ṣé.
Ẹ wà okay. Thank you so much. Lẹ́ẹ̀kan sí, kí lorúkọ yín?
Ah, Fíkáyọ̀ lórúkọ mi.
Sister Fíkáyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àtún ti yín náà ṣe.
Àmín, ẹ ṣé.
Ẹ kú jókòó, sir.
Báwo ni? Ó ṣe gan.
Yes, sir.
Ẹ ń gbé sórí table.
Yes, sir. Mo fẹ́ rí yín.
Ok. Kí ló ṣẹlẹ̀?
Mo ní nǹkan tí mo fẹ́ bá yín sọ, sir. Ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ fún yín. Ẹ má bínú.
Say it anyhow. Bó bá ṣe lè sọ. Sọ.
Yes, sir. Bóyá tí madam bá dáná fún yín, ẹ má jẹ. Tó bá dẹ̀ jẹ́ omi lásán ni wọ́n gbé fún yín, ẹ má gbèrò láti mú.
Kí n má gba anything lọ́wọ́ ìyàwó mi?
Bẹ́ẹ̀ ni, sir.
Kí ni ìwọ rí tó fi sọ bẹ́ẹ̀?
Wọ́n ń try láti poison yín, sir.
Ó gbọ́ tó ń sọ àbí orí tó ń ṣe?
Mo kàn mọ́ náà ni.
Ó mọ̀ ni?
Bẹ́ẹ̀ ni, sir.
Ok. Ṣé o ò sọ fún anybody ṣá?
Rárá.
O lè máa lọ. No, fún mi yẹn lẹ̀, fún mi yẹn lẹ̀. Ìyàwó tèmi fẹ́ poison mi. Kí ni mo ṣe fún? I don't believe this.
Fíkáyọ̀mí, ṣé o mọ̀ pé o ò fẹ́ràn rẹ̀ rárá?
Ó láìka rẹ o. So o ní gut láti lọ sílé máa yẹn lọ sọ fún ìyàwó ẹ̀ pé ó lóyún. Ah! Ah! Hey, orí yìí ẹ tẹ̀lé ẹ lọ ni. If not, kò yẹ kí n sì dúró síbí báyìí máa bẹ̀ sọ̀rọ̀. Hospital ló ti yẹ kí n wá pàdé ẹ̀.
Irọ́ níjọ́ kò lè ṣe kọ́kọ́ fún mi.
Ẹ̀ẹ́.
Kò sí kọ́kọ́ tó máa ṣẹlẹ̀.
Ó dà pé o mọ woman tó lọ bẹ́ẹ̀, ó máa borí ẹ̀ lé ni.
Oh, ẹ̀rí, wrong information. Wrong information. Ṣájọ lọ ni. Ṣájọ lọ ni, ṣọmọ kan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Woman yẹn tí mo meet, the woman was very gentle and beautiful. Ó gentle gan, ó lo yes ma, yes ma, yes fún mi.
Fún ẹ.
So bí mo ṣe lọ bẹ̀ yẹn, inú ẹ̀ ò dùn. Inú ẹ̀ ò lè dùn because ó ti wò pé ah, ó wá lọ ta, ó lọ taṣẹ́ wa sí exterior. Iye nǹkan táwọn fi ń ṣe runs, táwọn fi ń rówó, ìwọ wá lọ sọ fún ìyàwó ilé kan pé ọkọ wọn ń yan àlè so that káwọn ọkùnrin má bàa máa yan àlè mọ́. Nǹkan tí mo fẹ́ ṣe gangan nìyẹn. Nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ gangan nìyẹn. Mi fẹ́ káwọn married man, mi fẹ́ kó máa yan àlè mọ́. Mi fẹ́ kó máa yan àlè mọ́. Iṣẹ́ olórí burúkú, iṣẹ́ òfò tá à ń ṣe, èmi ò ṣe mọ́. Gbogbo àwọn hook up, I need money, come and give me money. Gbogbo àwọn party tó ń invite wá sí, tá máa máa raṣọ rí, tá máa máa raṣọ rọ́ kiri tó ráfẹ́ lọ ṣàwó olówó, tó ráfẹ́ lọ àwọn sugar daddy, èmi ò ṣe mọ́, mi ṣiṣẹ́ òfò mọ́. Gbogbo hook up olórí burúkú tá à ń ṣe látọjọ́ yìí náà, àfi ṣe nǹkan rí, àfi kára fóònù ńláńlá, kára wig, àní future life wo wúlò. Jọ́tọ́ lọ́n tá bá padà marry gangan, kí ni ọkọ wa, kí ló fẹ́ bá lára wa?
Ó ti sú ẹ àbí?
Ó ti sú mi.
O fẹ́ dìyàwó lé.
Èmi máa marry lágbára Ọlọ́run, orí mi ẹlẹ́dàá mi á pèsè ọkọ alálùbáríkà, ọkọ olóríire fún mi. Èmi ò ṣe hook up mọ́. Máa rọ́kọ lọ́jọ́ kan. Mo máa rọ́kọ.
Upgrade ni òṣì ló ṣì ń ṣe. Upgrade ni. Jọ ṣọ́kọ ẹ ló fẹ́ fẹ́. Kò ṣọkọ lọ́kọ náà ló fẹ́ fẹ́.
Irọ́ ni.
Jọ kí la wà ń Kí ló lọ sọ fún?
Ṣé o mọ̀ nǹkan tí mo lọ sọ fún wa yẹn? O máa ń bẹ́, o máa ń bẹ́.
Ok, kí ló lọ sọ fún?
Ṣé o wà ń bẹ́?
Kí ló lọ sọ fún?
Ọ̀tọ̀ nìkan tó ń sọ.
Mo fẹ́ dìyàwó lé.
Ọ̀tọ̀ nìkan tí mo lọ sọ fún wa yẹn.
Kí ló lọ sọ fún pé o fẹ́ dìyàwó lé?
Mi ò ní láti mọ̀.
Ok, ìgbà tó lọ tó gbé ara ẹ lọ.
Èmi lọ sọ iṣẹ́ ìgbọ́rọ̀ ọ̀dẹ̀, èmi lọ sọ pé mi fẹ́ dìyàwó lé.
Ok, Kí ló lọ sọ
Ṣé o wà ń bẹ́? Ọ̀tọ̀ nìkan tí mo lọ sọ fún, ọ̀tọ̀ nìkan tó ń sọ.
Kí ló lọ sọ?
Èmi ò ṣáà ṣe hook up mọ́.
Èmi ò ní.
Mo ò ní láti bí mi nìkan tí mo lọ sọ fún wa yẹn. Fi ọ̀rọ̀ yẹn lẹ̀ láàrin èmi àti ẹ̀.
Mi ní advice ẹ.
Èmi ò ṣe hook up mọ́.
Mi ní sọ pé kò ṣe. Mo mọ̀ pé o máa padà wá because ilé onílé ló lọ, kò ṣe lé ẹ. Kò sí nǹkan tó kàn.
Tí ń dàgbà.
O ṣe.
Oh, darling, àwọn wo ló ń lead?
Ah, mi ò sọ fún ẹ pé mo need juice now.
Kí ló mean by o sọ fún mi pé ó ń wo bọ́ọ̀, mo dẹ̀ feel pé kò fi lè kú, ó tutù o, it's chilled.
Gbọ́ ní gbogbo yẹn bẹ̀rẹ̀. When last did you, as in, pé o take care of me?
Bíóyè.
You've not been caring, you've not been loving. You've always been against every of my opinion. How come all of a sudden you are in love and you want to care for me?
Bíóyè, I know we've had it rough in the past months.
Not in the past, we're still having it rough.
Yeah, and that is what I'm trying to do. I'm trying to correct it. I'm trying to make this marriage work, and you're proving so hard and stubborn.
Nice one.
Anyway, gbogbo nǹkan tó ń sọ ló yé mi because tí bá ní kí n fún ẹ lóúnjẹ tí mo dáná, ò ní jẹ. Later tí bá jáde ni màmá gbọ́ pé ọmọ ọ̀dọ̀ ti dáná fún ẹ.
Ajíbíkẹ́ tèmi nìkan. Ìjọ́ tó ti wọlé, oúnjẹ búkà ni mò ń jẹ. Mo ti wà use mọ́ aroma búkà food. So tó bá dáná sí, mi ò lè jẹ. Ọmọ ọ̀dọ̀ mo máa ń jẹ oúnjẹ tẹ̀ torí wípé ó máa ń dáná bí àwọn oúnjẹ búkà yẹn. Bí a torí pé ó dẹ̀ local ni.
Bíóyè, okay, whatever it is, just let this marriage work. Tí bẹ́ẹ̀ mo ṣe gbé drink ẹ wá.
I'm not taking this and you're not gonna force me. Mo ò mú.
Ìwọ ọmọkùnrin yìí.
Ṣé àmú?
Ó ṣáà kọ̀ ò fẹ́ kú. Okay, anyhow, I don't know. Ohun rẹ̀ tó bá ti ready.
Kẹlẹ́rù gbẹ́rù ẹ̀ o, mi ò mú o. Baby, ẹgbẹ́rù yín o, ẹgbẹ́rù yín o. Ayọ̀ká.
Sá.
Pẹ̀lẹ́, ọ̀rọ̀ kan ń gbé mi nínú láti bá ẹ sọ ni. Mo ṣọ́ ìyàwó mi, mo rí pé ó jáde kí n lè ráyè bá ẹ sọ̀rọ̀. Mo dúpẹ́ gidi lọ́wọ́ ẹ. Tí ò bá jẹ́ tiẹ̀ ni, olódì mi ìbá ti kú. Ìgbà tí mo tó fojú ara mi rí ni mo tó mọ̀ wípé for real ìyàwó mi fẹ́ pa mí. Ó ṣe gan, ó ṣe gan. Ayọ̀ká, jọ̀ọ́ torí Ọlọ́run, báwo ni wọ́n ṣe mọ̀ pé ó fẹ́ pa mí?
Yes, sir.
Torí pé information tó fún mi ó wà so accurate. Ẹni tí ò bá rí nǹkan kan lè sọ nǹkan tí ó sọ yẹn.
Mo rí wọn ni sà.
Orí tó ti ń gbógun sí i.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah! Ó ṣe gan. Ṣó wá fẹ́ gbọ́ o? Má ríra ẹ bí ọmọ ọ̀dọ́nu lè mọ̀. Ó ti di àbúrò mi. In fact, mi ò san salary fún ẹ mọ́. Allowance máa máa fún ẹ. Máa máa fún ẹ ní owó tó jowó. Ṣó ti gbọ́? Ó ṣe gan.
Mo dúpẹ́ sà.
Ó ṣe gan. Wọ́n lọ máa ṣe nǹkan tó ń ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ah, Ọlọ́run, bó mo ti ṣìyàn. Ah, àṣìyàn ìyàwó lélẹ̀, Ọlọ́run ṣàánú mi.
Jíbìkẹ́, má bínú sí mi. Ní ìmọ̀ pọ́mọ ẹ máa yọwọ́ báyìí. Ọmọ dáadáa dẹ̀ ni o. Níwájú Ọlọ́run àtẹnìyàn tá a gbọ́dọ̀ pè jẹ́ irọ́, ó máa ń ṣe jẹ́jẹ́ ni. Mi ìwà mọ̀ pé máa wá dé ọ̀dọ̀, ó máa wá yàwọ́ sí wa lọ́rùn báyìí. Jọ nítorí Ọlọ́run, má bínú. Ah, ojú ọkọ̀ ṣe mú ọ̀wà ẹ̀dá ni. Mi ìmọ̀ pé máa yàwọ́ báyìí. Má bínú. Sí ìtẹ́lẹ̀ ẹ̀fẹ́ mọ́, kò sí wàhálà, kò sí wàhálà rárá. Má wọrí, èmi àti ẹ máa ríra, a máa sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ mi, má bínú.
Má ṣáà ní nǹkan tí mo ṣe kẹ́kọ̀ọ́ ní mo wà under arrest. Officer, ẹ ti ẹ̀ hint mi ní nǹkan tí mo ṣe. Mi ìwà mi ò ń béèyàn kankan jà. Jẹ́jẹ́ mi mo máa ń lọ.
Tẹ́ bá dé station, gbogbo clean ló máa clear sí. But for now, please.
Má má jẹ́ ká rogun ẹ̀jọ̀ abúrú kí lélẹ̀.
Àtìgbà tí ọkọ mi ti bẹ̀rẹ̀ sí í ṣe ṣìnà, tó ń rìnrìn kúrìn, àtìgbà yẹn ni gbogbo ìfẹ́ ẹ̀ ti yọ lọ́kàn mi. Níṣe nínú ẹ̀ máa ń bí mi. Ìdí nìyẹn tí mo fi wò pé bóyá tí bá kúkú mú kúrò lọ́nà, gbogbo ìbínú tó ń bí mi yẹn, mi ní lè máa bímọ. Màá lè mọ̀ pé kò sí láyé.
So ìdí nìyẹn tó fi take law into your own hand.
Ọ̀gá ọlọ́pàá.
You are doing jungle justice. Tí marriage ò bá work mọ́, you can easily exit. Tàbí kẹ́ pa àwọn family kan bá yín dá sí. Ìtẹ́ ṣe yìí yóò kù díẹ̀ káàtó.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin náà mọ̀ pé tí mo bá fi ọkọ sílẹ̀ ní society tá wà yìí, oríṣiríṣi orúkọ ló máa máa pè mí. Àwọn kan á ní ọgbọ́n ọ̀nà òbí ni. Àwọn kan á ní dálé mọ̀ṣú. Kò sórúkọ tó ní pè mí. Ìdí nìyẹn tí mo fi wò pé tí bá kúkú mu kúrò tí mo pa, widow lọ sí máa máa pè mí, ìyẹn dùn gbọ́.
But madam, gbogbo wa la mọ̀ pé there is no ignorance in law. Even at that, pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tó bá ti pààyàn, wọ́n á pa ni. But thank God, the man is still alive.
Sí wàhálà.
Yeah, still. You need a very competent lawyer to represent you in the court of law. The court of law. And ẹ má yẹ kí n pa lórí case, ẹ̀wọ̀n yẹn á gùn o.
Ẹ sọ pé ẹ máa help mi tí bá sọ gbogbo bó ṣe ṣẹlẹ̀ ló jẹ́ kí n
Even at that, ẹ need a lawyer tó good at something like this. Irú case, ẹni tó lè handle ẹ̀ dáadáa ní kẹ́ ẹ gbà as a good lawyer. So because kò sí lọ́wọ́ tiwa o.
So mo máa lọ court bẹ́ẹ̀?
Ah, ìyẹn ò sí lọ́wọ́ tiwa. The only help tí mo lè ṣe fún yín ni pé tẹ́ bá dé court, kẹ́ ní good lawyer.
Ẹni tán ni kò ṣe tó.
Àwa kọ́ la máa ṣe yẹn.
Yóò padà ṣe tó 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 ní. Ibi tìfẹ́ bá ti ń gbé, ibi tìfẹ́ bá ti wà, a kì í rálẹ̀ bù ara ẹni òye.
Bàbá mi.
Ah, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ jèrè.
Yes ma.
Gbogbo ilé ń kọ́ o.
A dúpẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ó ṣeun bàbá mi, nǹkan yóò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run ó jẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Ah, ẹ ṣeun, ẹ ṣé o. Ọlọ́run ó wo ọmọ tiyín náà o. Gbogbo bí ọmọ yín bá wà, wọ́n mọ ara láàánú. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ màmá, ṣe rí, Ọlọ́run ló lọ́pẹ́. Ṣe rí ọmọ yín, ọmọ dáadáa ni.
Kó ṣe pé mi gan-an dédé ṣe àwọn nǹkan tí mò ń ṣe. Ó ṣe mí lóore gidi ni. Tí ò bá ń ṣe tiẹ̀ ọlá Ọlọ́run ọlá ẹ̀, n bá ti dẹ́ńtà gbégbìn lé ni.
Ah, Ọlọ́run ò ní jẹ́.
Àmín. Torí pé ìyàwó mi ń gbèrò àti pa mí.
Ìyàwó lẹ́yìn?
Bẹ́ẹ̀ni, òun ló wá rí tó tú àṣírí yẹn síta tọ́lọ́run fi kó mi yọ. So òun ló jẹ́ kí n máa wò wípé ó yẹ kí n wá ìbá kí n wá dúpẹ́ lọ́wọ́ yín. Oore tó ṣe mí pọ̀ gan. Oore mi lè gbàgbé ni. Mo ṣe wò wípé kébì náà wá dúpẹ́ oore tó ṣe. Màmá, ó kàn wù mí ni kí n renovate ibi, kí n dẹ̀ fún yín lówó dáadáa. Òun gan bó ṣe wà ẹ́, mo rí pé ó jẹ́ ọmọ kan tó brilliant. Opportunity ni ò sí fún láti further education ẹ̀. Nǹkan tí mo sọ ni wípé kò lórí ọ̀fẹ́ àti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀. Màá rí dájú wípé mo rán nílé ìwé.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun o. Nǹkan yín ò ní bàjẹ́. Ìyàwó yín fẹ́ pa yín. Ṣé ẹ rí ní tẹ́ ẹ pọ̀ ṣeun? Láti kékeré báyìí ní tí máa ṣe. Tó jẹ́ pé tó bá ríran sí yàn báyìí, tó bá pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Níjọ́ kan ló pè mí lónìí, mọ́ mi, ẹnì kan ó kú o. Ẹ mo ní mà sọ ọ́ta, àárọ̀ ọjọ́ kejì ló ń tẹ̀ kú. Kò ṣẹ̀ṣẹ̀ máa sọ. Kódà ńgbà tí ò sì ń lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni a wá fún mi ní nǹkan tí a ń béèrè rẹ̀. Bí tí máa ṣe tiẹ̀ nù.
Màmá, ẹ tiẹ̀ má bother ara yín. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni wípé àṣìlò ọmọ ò dáa. Torí pé bá a ṣe bí ẹrú, òun náà là bọ́mọ. Pé ká máa fọmọ lọ ṣe ọmọ ọ̀dọ̀ yẹn, mi ò tiẹ̀ rí gẹ́gẹ́ bí nǹkan tó dáa. Láti bẹ̀rẹ̀ ayé mi, mo ti sọ pé èmi ò fẹ́ pé à ń mú ọmọ ọ̀dọ̀ sílé. Tí n bá ti máa múyàn sílé, á jẹ́ wípé ẹni tí mo fẹ́ rán ní school tó dẹ̀ máa
Tẹ́ ẹ máa ṣàánú.
So.
Ẹ dákun, mélòó ru yín ló lè sọrú ẹ̀? Wọn mọ̀ pé bá a ṣe bẹ́rù la bọ́mọ. Ọmọ ọ̀dọ̀ náà wọ̀bọ̀ lójú ọ̀run. Èèyàn kan ló bí, ilé kan ló ti jáde wá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ̀yin, ọ̀yá wà lọ bá ń gbómi kaná kí n ròmọ̀là fún ọ. Mo lẹ́lùbọ̀ lé.
Ẹ̀yin apọ́nkànlé, ẹ kú oríire. Ẹ̀yin agbọ́kọ̀ gẹ̀gẹ̀, ẹ kú oríire. Oríire náà á bá wa kalẹ̀. Ìlú gángan o, ìlú gángan, ìlú gángan ó ń dún kólákólá. Ìlú gángan ó ń dún tiwín tiwín. Balùlù àgẹ̀rẹ̀ àṣẹgbẹ̀fà. Balùlù àgẹ̀rẹ̀ àṣẹgbèje ìlú gángan òye. Ìyàwó dáná fọ́kọ o, rókà fọ́kọ, gbọ́kànlé lórí ibùsùn bó bá dalẹ̀. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, lábẹ́ bó tilẹ̀ wù kó mọ̀. Ẹ dákun ẹ ṣe kẹ́ ọkọ. Ẹ dákun ẹ ṣe kẹ́ ọkọ o. Torí.